Lètò ọlọ́sọ̀ọ̀sẹ̀ tí yóò máa wá sójú móhùnmáwòrán yín ní gbogbo ọjọ́ Wednesday ní déédéé aago 2 sáago 2:30 ọ̀sán lórí OSBC TV, StarTimes channel 113 àti Free to Air channel 502, níbi tí àwọn òṣìṣẹ́ àjọ tó ń pèsè iná ọba yóò ti máa báwọn oníbàárà wọn jíròrò fikùnlukù lórí ọ̀rọ̀ iná ọba, tẹ́sì tún lè pè wọlé béèrè ìbéèrè tó bá rú yín lójú. IBEDC Light Up, Ìmọ́lẹ̀dé, a 30 minutes program every Wednesday from 2 p.m. to 2:30 p.m. on OSBC Television, channel 113 StarTimes and 502 Free TV. It is the avenue for IBEDC customers to ask questions on electricity matters in your area. You can also participate by phoning on the program to ask questions on the program. IBEDC Light Up, Ìmọ́lẹ̀dé, powered by IBEDC.
Dear esteemed customer, kindly note that erecting structures, trading and engaging in any activity within the right-of-way of electricity power lines is dangerous and illegal. The power line is disastrous to the health and well-being of humans, animals, and parked vehicles due to the electromagnetic field generated from the flow of electricity on the line. The resultant damage includes fire outbreak, electric shock, or even outright electrocution in the event of a wire snap. We therefore appeal to our customers to desist from this dangerous and wrong act by staying a minimum of 5 meters away from the closest power line. We want our customers to be safe and alive. Keep safe. Observe right of way. Remember, only the living can enjoy electricity. Safety first, safety always. This public service announcement is brought to you by Ibadan Electricity Distribution Company, IBEDC, distributing power, changing lives.
How can we be encouraged to pay for electricity when we are not enjoying constant power supply? Even if we try to pay God sef, it's always very difficult. But we all have a part to play in this matter to make it better. Pay for your current and outstanding bills. That will enable IBEDC to pay for the electricity board. It will also enable them to invest in necessary infrastructure required to make power supply better.
Eh?
That is the way it is now. We have lots of ways in which you can pay your electricity bill. Better still, you can visit the nearest IBEDC office and agent.
Maybe we should pay the money with you for now then.
Ah, now, now? Ah, yes, now. You pay now. Use the money. Can I pay tomorrow? Make sure you pay tomorrow.
Self-service payment kiosks are available across all our 24 business hubs and headquarters. You can also visit any of our 173 payment offices and over 2,500 agents.
IBEDC, distributing power, changing lives.
Up is another beautiful time on your darling program, Light Up, sponsored by IBEDC on OSBC 113 on StarTime, 502 on Free TV, and join us on all other social handles and enjoy the program.
At this particular time of every Wednesday. Let me start by saying Happy New Month. Yes, we are moving gradually towards the end of 2024. But as we are going towards the end of 2024, we need to do the needful as far as our relationship with IBEDC is concerned. I'm not alone on the program this afternoon. Deji, how are you?
Olúwa ṣeun. Bí ẹ ṣe kí àwọn èèyàn náà, lèmi náà ṣe ń kí wọn káàbọ̀ sórí ètò Ìmọ́lẹ̀dé fún ti ọ̀sán òní, níbi tá àtijọ́ máa sọ ọ̀kan òjọ̀kan ọ̀rọ̀ eléyìí tí ó mú ìgbáyégbádùn wa àti àwọn àjọ IBEDC tí ó fi gún, tí ò fi ní sí gbọ́n mi sí omi ò tó
Yes, sir. So that we will not celebrate this festival in total darkness.
nínú òkùnkùn. Ara ẹ̀ náà ló gbé wa wá pé lórí ètò lónìí, àmọ́ ọ̀nà wo là á gbà lóná tí ò ní sí pé wọ́n mú wa ní mu pé olè ní ọ́.
That is it. Yes, so energy theft.
Báwo la ṣe lè gba mítà wa lọ́nà ìrọ̀rùn?
When we want to acquire our meter, the procedure we need to take.
Tá a bá fẹ́ sanwó iná, báwo la ti san tí ò ní bọ́ sí gbó atú?
That is another thing.
Gbogbo àwọn ìyẹlé náà ni àjọ kó pọ̀ fún ti ọ̀sán òní.
Okay. We are not alone on the program this afternoon. Kikelomo Owóẹ̀yẹ, the Senior Communication Officer, Osun Region. She's here with us.
Good afternoon.
Mommy Kike, how are you?
I'm fine, thank you.
Compliment of the season.
I wish you the same.
Compliment of the season.
I wish you the same. I want to say good afternoon to all our viewers, and I want to welcome them to a special month of the year. That's the last month of the year, December. From us in IBEDC, we say Happy New Month and Merry Christmas in advance to all our customers, and make sure that you act safely at this period.
Thank you very much. Energy theft. Some of us, we have been hearing it. Why few of us know the meaning and the implication? Some of us don't even know what it stands for.
Energy theft here means a lot of things that some people claim ignorance of what it is, and but when they are being apprehended at the end of the day, they try to maneuver and explain and explain. But we want us to know that there are different types of energy thefts. A situation whereby a customer tends to bypass their meters.
Okay, that's one.
That's one, that's energy theft. Or a situation whereby a customer diverts their load. That is, maybe you have a meter and all your connection is supposed to be connected to the meter.
But
And what you actually diverted by connecting some that you feel they are heavy consuming appliances on just the direct line, and it's not actually on the meter.
few appliances
That is diversion of load. That one is energy theft. Illegal connection is another one that customers connect. Probably you're being disconnected for non-payment or for some things, and you go to connect yourself without the proper, yes.
by yourself without IBEDC
Or this is December. A lot of people want to move to their new houses, and they say, I want to celebrate Christmas in my house and all of that. And you want to connect to the grid without going through the right channel, and you connect yourself. Maybe you just employ a service of an electrician and all of that, and you just connect to the grid. That is energy theft. Or a situation whereby you're not paying your bills at all.
as at when due, as it's ought to be.
Yes, yeah, as you're supposed to be. That is energy theft as well. So together, put together all those acts whereby you try not to pay for what you're consuming, it's called energy theft.
So what are you people doing to curb this illegal act?
All along, IBEDC have been having a relationship with the law enforcement agencies, different law enforcement agencies, and there's a particular one that their primary assignment is to actually protect all this electrical infrastructure, and that is NSCDC, that is civil, they call them civil defense generally.
Okay. Civil defense, okay.
So that's their primary assignment.
Assignments.
So most of the law enforcement agencies, they try as much as possible to patrol all our electrical infrastructure to guide them against vandalism, energy theft, and all of that, all electricity vices. And they ensure that once we apprehend anyone, they make sure that they take them for prosecution and the other investigation and Take them to court, and whoever is culpable would be sentenced to imprisonment, minimum of 2 years and maximum of 21 years
Hey, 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 hey. Ah,
Kó yọ kúrò nínú
imprisonment under the law.
Ah.
eléyìí tá à ń sọ yìí.
So, because the act is a criminal offense and it's an economic sabotage to the nation itself.
Added to your age. Uh-huh. Mm.
So it's a grievous offense. So we have a relationship with them. We also have a platform like this that we always educate and sensitize our customers on energy theft, electrical vices, and all of that. We have community engagement that we always hold every month with our customers at different areas where we have our network.
Okay, every month.
And we always have this whistleblower platform whereby we encourage our customers and every other person that notice any infraction around them to let us know, because this energy theft, this electrical vices affects everybody, not just the perpetrator alone.
Still on. Mm-hmm. Okay.
It affects the people in the community. It affects, yeah.
Okay, with that, maybe you take advise the customers, those who are really involved in this illegal and those around us.
Yes, well, involved in this energy, this act, and all those around us. If you see your neighbors that are getting involved in infraction, electricity theft, and all of that, they are not only cheating the company, they are cheating their neighbors, they are cheating the people in the community, they are cheating the states. So they are not even undoing this, the company alone, they are undoing everybody around them. And it could lead to accidents or incidents or anything that could actually claim lives and property. So presently, what IBEDC is doing now, we have a special investigation and prosecution task force on electricity offenses, SIPTO. So these are the task force that are also on the patrol, because from January to October 2024, on our record, we've had cases of energy theft up to 8,000 cases.
8,000.
8,000 cases between January and October 2024 alone.
8,000 cases in Osun region here. All over, all over.
No, all over IBEDC franchise.
Okay.
So we don't want that to continue, because you see, 8,000 is so huge that we are recording losses.
It's so huge. Mm.
It's affecting the customers, it's affecting the community itself.
Mm.
So these are the things that we are facing, and we don't want it to continue. So this patrol, this task force will be going around investigating and apprehending everybody that is culpable. And once you are apprehended, you'll be prosecuted and charged to court.
Yóò wá lọ máa fatẹ́gùn, yóò lọ máa gbatẹ́gùn.
Okay, in case of energy theft and electricity vices, where can we lodge our complaints?
Yes, we have a platform where we can actually lodge our complaints. If we notice anything and want to say, we can send an email to ethicscompliance@ibedc.com.
At ibdc.com.
Ethicscompliance@ibedc.com. That's the email. And we have some phone numbers too that they can send their SMS to, not calls, SMS, just to give us the description, where it's happening, the location, the time when the perpetrator is evil, and all of that. So we have 081 348 11905, 081 348 11905, and 090 441 51453, 090 441 51453. So they can send their SMS to these numbers without the information will be treated confidential.
Ó dáa.
Okay, did you?
Bí a ṣe ń bá ètò lọ, ẹ̀yin èèyàn wa, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí ẹ̀ ń wò yìí, ẹ lè pè sórí ẹ̀ láti ṣe ìbéèrè, kẹ́ béèrè ohun tó bá rú yín lójú tàbí n tá à ń sọ lọ́wọ́ yìí tí ò yé yín dáadáa, ẹ lè béèrè. Ìbéèrè tèmi ni pé ọ̀nà wo ni àwọn èèyàn lè gbà lo iná tí wọ́n ó lò tí ó dàbí ẹni pé ọ̀nà àìtọ́, tí ó wá di pé wọ́n ó mú wọn ní mu olè? Àwọn ọ̀nà wo ni wọ́n lè gbà lò?
Ọ̀nà oríṣiríṣi lèèyàn lè gbà tí ẹlòmíì máa ní pé bóyá òun ò mọ̀.
N ò mọ̀.
Ìkan wà tí mi dárúkọ lẹ́ẹ̀kan, ká máa gbé mítà láti ibì kan lọ síbòmíì.
Is it part of it?
Ẹlòmíì á ní pé it doesn't matter, because even the money you use in buying it, we
I bought it when I was in my former place. It's don't
Ẹ
return, we
buy
padà wálé, ẹ padà wálé báyìí.
refunded it. Àwọn kan máa gbé mítà láti ibì kan, wọ́n láwọn gbé lọ bòmíì pé àwọn làwọn rà á. Òun mo ṣe fẹ́ sọ fún àwọn àtàlà ayálégbé o, àtẹni tó nílé tó fẹ́ tà tó wá ní pé à mo fẹ́ gbé mítà mi kúrò bẹ́ẹ̀, èmi mo ní máa gbé lọ bòmíì, ó lòdì sófin.
Ní wàá gbé lọ àdúgbò míì.
A máa ń pè ní tampering.
Kí ló dé?
Ẹni tó bá ṣe irú ẹ̀, torí òfin ò fààyè gbà ká gbé mítà láti ibì kan lọ síbòmíì.
Ibo ti sanwó ẹ̀.
Ó ti sanwó àti dówó ẹ̀ padà fún pẹ̀lú iná. So ó ti di ẹrù IBEDC ní sàkání oníbàárà, nítorí a lè gbé sọ́dọ̀ wa kọ́ máa rí lò ní àṣẹ ni pé kó wà ń bẹ̀ kọ́ máa lò ó pamọ́, ẹrù wa ni wọ́n gbọ́dọ̀ gbé kúrò.
Oníbàárà. Kán máa rí lò. Kó lè máa rí lò. Ọ̀nà àkọ́kọ́.
Èkejì òun ni wípé ká máa lo iná ká má sanwó rárá. Ká máa lo iná ká má sanwó, àbí ká má sanwó orí bíìlì wa, à ń jiná lò nìyẹn o.
Wọ́n mú bíìlì 5,000 wá, ó sì fi pamọ́.
Nǹkan tá a ra ẹ sanwó ẹ̀, bẹ́ẹ̀ ni ó jalè nìyẹn. Àbí ẹni tó jẹ́ wípé bóyá ọ̀fun ní ó ti gba mítà, ó wá lọ dá mítà lọ́nà, ó
But we have paid
Ó dá lọ́nà
bypass mítà là ń pè. Ẹni tó jẹ́ pé ó ní mítà, ó wá gbé àwọn, ó wò pé àwọn iná ilé, nǹkan tí mò ń lò yìí ó pọ̀ ju tó máa bó máa pò lórí mítà.
tí ń dì lórí mítà lọ. Kò fẹ́ kó jóná ni.
Àbí irọ́, kì í ṣe pé bóyá kò fẹ́ kó jẹ́, kò fẹ́ kó kà lórí ẹ̀, kó lè rí pé ó dojú.
Kò fẹ́ kí wọ́n mọ̀ pé tó ń lò ní.
Bẹ́ẹ̀ ni, ó wá gbé sí orí line lásán tó yẹ pé àwọn míì tọ́jọ́ ń gbé wọn á máa bá sanwó ẹ̀, àwọn tọ́jọ́ wà náà jọ máa bá sanwó ẹ̀, òun á máa lo ná tó jẹ́ pé á máa dín owó ara ẹ̀ kù, àwọn yòókù á máa bá jẹ gbèsè.
Ó gbá àwọn kan sẹ́gbẹ̀ẹ́ kan. Pé kákan wo tẹlifíṣàn, kákan wo kinní kan lásán.
Irú ìyẹn náà ó wà.
Àwọn kan ní wọ́n bá sanwó.
Àwọn kan ló máa sanwó, àwọn yẹn ò dẹ̀ ní mọ̀, àwọn máa wò pé àìjẹ́ ń fílẹ̀ mi ìdá sí, àmọ́ àwọn ló ń bá jìyẹ. Ẹlòmíì wà tó yẹ pé a máa gbé kọ́, irú àwọn tó yẹ pé bóyá wọ́n fẹ́ kó lọ ilé tuntun sìn, àmọ́ fẹ́ kó lọ ilé tuntun o, mi ì fẹ́ gbé nílé mi rẹ́ǹtì mọ́, Ọlọ́run ti ṣàánú fún mi, ó ti bò mí láṣìírí, ẹ jẹ́ ṣọdún nílé yẹn.
Iná kò sì fẹ́ sùn lókun.
Kò dẹ̀ tí kò wá lọ sí ọ̀dọ̀ wa kó lọ wò pé báwo mo ṣe lè connect iná.
Iná.
Ó wá lọ ní electrician, ẹ bá mi so náà kí n lè rí iná fi gbádùn ọdún.
Iná ó rí pé iná kọjá ládùúgbò kan, ó yá, ẹ bá ń gbé, ẹ bá ń fà á.
Bẹ́ẹ̀ ni, òun náà lọ fa iná tí ẹ ní ìyẹn, òun náà lòdì sófin, ó jiná lò ní.
Ó lòdì sófin. Ó jalè ni.
So ẹni tó bá yẹ pé ó fẹ́ kó lọ ilé tuntun, tó bá ti ń dàdúgbò yẹn, kó lọ sí ọ́fíìsì IBEDC tó bá wà ládùúgbò yẹn, kó jẹ́ kán mọ̀, kó dẹ̀ ṣe àwọn ètò tó yẹ kó tẹ̀lé láti lè ní iná.
Ládùúgbò yẹn. Mo ṣẹ̀ kó dé ní o. Ṣé kò wá ní pẹ́ tó sì fẹ́ lo ná?
Kò lè pẹ́ tó fẹ́ lo iná, wọ́n máa bá ṣe àwọn ètò wà fúnrú àwọn yẹn tó lè ṣe tó yẹ pé á connect ẹ̀, á dẹ̀ sanwó iná tó máa lò tí ó dẹ̀ ní ṣe.
Tó máa
tentatively before getting the actual meter.
Yes, before, yes.
tí àwọn ará àdúgbò, tí ṣe pé ará àdúgbò ni ó sanwó ohun tó lò.
Tó jẹ́ pé kò ní sí àní-àní lé lórí, ìyẹn wà náà bẹ́ẹ̀ pẹ̀lú ẹ̀.
Àní àní.
Tó bá yẹ pé ó fẹ́ gba mítà ni, àǹfààní wà láti gba mítà fún ẹni tó bá fẹ́ ṣe yẹn.
Kíákíá.
So ẹni tó bá ń jiná lò tọwọ́ bá tẹ̀, àá fà lé àwọn agbófinró lọ́wọ́.
Ká tó lọ bẹ̀, kí lẹ̀yin gan wá ń ṣe láti rí i pé ẹ̀ ń dẹ́kun àwọn tí wọ́n ń ṣe ìwà láabi? Kí lẹ̀ ń ṣe?
IBEDC gẹ́gẹ́ bí ilé-iṣẹ́, ẹ mọ̀ pé òfin náà ló dè wá, a gbọ́dọ̀ bá àwọn tí ó jẹ́ pé àwọn agbófinró náà ní àjọṣepọ̀ tó dẹ̀ jẹ́ pé à ń bá wọn ní àjọṣepọ̀ tó dán mọ́rán. Ìyẹn ni wípé irú àwọn oníbàárà wa, àwọn bá a ṣe jẹ́ ilé-iṣẹ́, àwa náà ní àjọṣepọ̀ pẹ̀lú àwọn agbófinró lóríṣiríṣi. Ṣùgbọ́n àwọn kan wà tó jẹ́ pé iṣẹ́ tí wọ́n gangan ni láti dáàbò bo àwọn irinṣẹ́ iná àti àwọn dúkìá tó bá wà tó ní nípa ti iná. Àwọn yẹn náà ń pè ní civil defence, àwọn NSCDC. Àwọn yẹn ni wọ́n wà nígbọnnu yẹn tó yẹ pé wọ́n ń lọ káàkiri láti máa ṣe àyẹ̀wò bójútó àwọn irinṣẹ́ iná, láti rí pé àwọn èèyàn ò ṣàkọlù sí àwọn kan ò jiná lò, wọn máa gbé àwọn irinṣẹ́ tó jẹ́ pé tó jẹ́ ti ilé-iṣẹ́ wọn á máa gbé káàkiri, wọ́n á lè béèrè pé bo lẹ ti rí, kí ló ń ṣe lọ́wọ́ yín.
Ṣe iná. Wọn ò dá lọ́nà.
Àwọn yẹn gangan náà wà nígbọnnu yẹn, a ní ìbáṣepọ̀ tó dánmọ́rán pẹ̀lú wọn. Eléyìí tó tún dà bẹ́ẹ̀ òun ni pé ká máa ṣe ìdánilẹ́kọ̀ọ́ tá à ń ṣe, irú eléyìí báyìí tá à ń ṣe yìí, a máa ń ṣe lọ́pọ̀lọpọ̀ lórí rédíò ní orí tẹlifíṣàn ni a máa ń ṣe káàkiri.
Ilé tó ń lọ yìí.
A dẹ̀ máa ń ní àwọn ìpàdé tá a máa ń ṣe pẹ̀lú àwọn ìsọ̀rísọ̀rí, bẹ́ẹ̀ ni àdúgbò àdúgbò, ìlú sílùú, tá a máa ń ṣe débi gbogbo ibi tí ẹ̀ka wa tó tẹ̀dó dé la máa ń ṣe àwọn ìpàdé yẹn káàkiri pẹ̀lú láti rí pé a dá wọn lẹ́kọ̀ọ́, a dẹ̀ jẹ́ kí wọ́n mọ nǹkan tó tọ́ àti nǹkan tó yẹ.
Pàdé àdúgbò sádùúgbò, ìlú sílùú. Wà.
Eléyìí tó tún dà bẹ́ẹ̀ ni àwọn nǹkan tá a máa ń ṣe, àwọn ìtanilólobó tá a máa ń gba àwọn oníbàárà wa níyànjú pé tá a bá ti rí nǹkan, ẹ jẹ́ ká mọ̀, a máa ta wá lólobó, àwa náà á gbé ìgbésẹ̀ lé lórí.
Tí ẹ kẹ́ gbé.
Àmọ́ nǹkan wá wà tá a wá ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí tá à ń pè ní Special Investigation and Prosecution Task Force, Electricity Offences, lórí àwọn ẹ̀sùn tó jẹ́ pé ó sún mọ́ ọ̀rọ̀ iná.
Àkànṣe lèyún tẹ̀ ń ṣe lọ́wọ́ báyìí. Iná.
Wọ́n jiná lò ní o, wọ́n ṣàkọlù sí iná ni o, awakọ̀ ń lọ ó kọlù òpó iná ni o, gbogbo àwọn nǹkan yẹn òun ni à ń bójú tó. Àwọn yẹn náà máa lọ káàkiri láti lè rí pé ṣé àwọn iléeṣẹ́ wọn jiná lò, ṣé nǹkan tí wọ́n ṣe ọ̀jọ̀ tọwọ́ bọ mítà. Tí wọ́n bá ti lọ káàkiri, ẹni tó bá fi lè rí gbámú báyìí, ó wá di ṣíkún, wọ́n á gbé lọ ilé ẹjọ́ ni.
Kí ni ó ṣẹlẹ̀?
Nígbà bá wá ti rí pé ó rí bẹ́ẹ̀, Wọ́n gbé lọ ilé ẹjọ́. Lẹ́yìn tó bá ti dé ilé ẹjọ́ ló máa fi ojú kẹ́fí òfin lọ kàtà òfin.
Kàkàtà òfin.
Ìyẹn ni pé ẹ̀wọ̀n ó kéré ju ọdún 2, ó pọ̀ jù ní ọdún 21.
Kò yọ kúrò nínú
Well.
Sí eléyìí tó dẹ̀ lè wá wà láàárín ọdún 2.
ètò Ọlọ́run lóyún yóò lò. Inú kó sanwó iná tó lò àti inú kó lọ máa nájú lọ.
Ṣé kò á rọrùn kó sanwó iná ju kó wá lọ máa nájú níbi tí ó ti rí rárá?
Ẹ kí wàá ní ìmọ̀ràn tẹ́ ẹ ní fún àtàwọn ará àdúgbò àtàwọn tí wọ́n ń ṣiṣẹ́ láabi tí wọ́n mọ̀ pé iṣẹ́ láabi làwọn ń ṣe?
Àmọ̀ràn tí mo ní fún àwọn ará ìlú pátápátá ni pé ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ká jiná lò, ẹ má tiẹ̀ jẹ́ ká jẹ rówó. Nǹkan tá àwa tá a bá ní prepaid meter, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká lo ìwọ̀nba nǹkan tá a bá mọ̀ pé ọwọ́ wa ká.
Bá dájú.
Ẹ jẹ́ ká ṣọ́ iná wa lò náà pẹ̀lú nǹkan tá a bá lò, ẹ jẹ́ ká yọ sílẹ̀. Ẹ má jẹ́ ká fi iná ṣòfò. Àwa náà tá à ń gba bíìlì náà, àwa náà ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká gbìyànjú ká lo iná níwọ̀nba.
Níwọ̀nba.
Ẹ bá dẹ̀ mọ̀ pé bóyá bíìlì là ń gbà, a fẹ́ gba mítà, ẹ jẹ́ ká tọ̀ bí wọ́n ṣe ń tọ̀, kí a má bọ́ sọ́wọ́ àbí ká má ṣe àlùmọ̀kọ́rọ́ ìkankan.
Kí n tó wá yọ̀ǹda yín lẹ̀, ẹ ní kí wọ́n gba mítà. Bó o láti gba mítà, bó o ló ṣe rọrùn, ọ̀nà wo ni wọ́n gbà ṣe
Àti gba mítà rọrùn nítorí pé ẹni tó bá ní bíìlì á kàn lọ sórí msms.ibedc.com lá register síbẹ̀. Nígbà ó bá ti register tán, lá wá sọ́dọ̀ wa pé mo fẹ́ ṣe technical evaluation, ìyẹn ní àyẹ̀wò sí ilé wọn.
àyẹ̀wò inú ilé
Nígbà tó bá ti ṣe àyẹ̀wò ilé, ìyẹn á lè fún wa ní àǹfààní àti lè mọ irú mítà tó tọ́ àti eléyìí tó yẹ àti ibi tó yẹ kán gbé mítà sí níbi inú ilé wọn.
sí wọn sínú ilé?
Eléyìí á lè fún wọn lọ́kàn balẹ̀ pé ó dáa o, irú mítà báyìí ni mo fẹ́ gbà. Nígbà tó bá dẹ̀ tí wọ́n á sọ iye ẹ̀ fún wọn, ìyẹn ni pé tó bá fẹ́ sanwó, wọ́n á sanwó sí orí portal tí wọ́n ti register yẹn padà. Wọn ò ní kówó lọ báǹkì o, wọn ò dẹ̀ ní kówó fún yàn o.
Kò sì ní kó fún yàn.
Ẹni tó bá lówó sí báǹkì tó fẹ́ san, kó fi í lẹ̀ síbẹ̀, kó lọ sórí system yẹn, kó lọ ṣe nǹkan tó fẹ́ ṣe.
Lọ sùn.
Wá easy àti transfer síbẹ̀. Torí ara ẹlòmíì dání, à mo fẹ́ wá sanwó, ó kówó dání, ó ń kó bọ̀ ní ọ́fíìsì wa. À ń gbowó lọ́fíìsì wa o. À ń gbowó mítà lọ́fíìsì, à ń gbowó sọ́wọ́.
Ẹ sì rán yàn pé kó gbowó mítà wá.
À ní kí anybody gbowó mítà wa o, ẹ jọ̀ọ́.
Tọ́.
Okay. From there, the necessary procedure to take when we want to acquire our meters.
Yes, for our new service, we call them new service, those who have new apartments, they are to get a form.
Okay.
They should go to any of our offices around them. They should get a form, it's free. Get the form, fill it, and they will wait for the account generation.
Okay.
So after account generation, then they can register on msms.ibedc.com. For those who already have their bills, they can register on msms.ibedc.com. So after the registration, then they come for technical evaluation.
Evaluation. Okay.
Our meter standard officers will go with them to do the technical evaluation and tell them the kind of meters that is fit for their home and check if their installations are appropriate and of standard, because we have a required standard for connection. And once they do that, they will tell them the amount to be paid, and they pay back on that MSMS portal. They are not to pay to bank, they are not to pay to anybody. So they are to pay to MSMS portal. So once the portal is opened, they can make their payment. There are some customers that are saying that they said I should pay, that portal is not open, and you've not registered.
No open. Okay.
You've not even gotten a form. You don't have an account, you don't have a bill, and you're expecting that you want to pay. You are not paying yet. You are not qualified.
Last step before initial step.
To pay.
Yes, you're not qualified yet. So you are not even there.
Because
Owó sísan kọ́ ló síwájú.
Òun kọ́ ló ṣíwájú. So ẹlòmíà ni ẹ, wọ́n ní portal wọn ò tí ì ṣí portal ni ẹ mo fẹ́ san. Irọ́, ṣé ẹ ti ṣe necessary things? Ṣé ẹ ti gba form? Ṣé ẹ ti fill ẹ̀? Ṣé ẹ ti l'account number gan tá a fi mọ̀ pé ẹ ti darapọ̀ mọ́ wa? Tẹ́ ẹ bá ti ṣe gbogbo ìyẹn, ẹ tí ì lẹ́tọ̀ọ́ àti sanwó mítà kankan.
Àwọn kan ní ẹ mọ sí ẹ mọ ti pọ́tà, wọ́n fẹ́ wọbẹ̀ wọ́n fẹ́.
Ẹ tí mítà bá wà ńlẹ̀, tí mítà bá wà ńlẹ̀, portal á ṣí fúnra ẹ̀.
it should be open. That is it.
Tí mítà ò bá ti sí ńlẹ̀, tí mítà bá sí ńlẹ̀, portal á tì fúnra ẹ̀. Ìyẹn ni pé a fẹ́ gbowó sọ́wọ́ kó wá di pé mo sanwó mi ò rówó mítà
It's a kind of signal. That is it.
Ó ti tó oṣù 3 tí mo ti sanwó.
gbà o. Irọ́, kò sí yẹn, kò sáyè yẹn báyìí. So if the portal is opened, that means their meters are available. If the portal is closed, then meters are not available.
Tọ́.
Let's remind our people, for those of us customers of IBEDC, for the light we have already consumed and the one we are about to, how do we pay for our bills?
Yes, this is Yuletide season.
That is it.
Everywhere is bubbling. People are, even though we say there's no money, people are still trying to, at least, people are trying to get set for Christmas.
Holidays and all of that, vacation, and we want to spend our holiday enjoying ourselves with using our light and all of that. Please, we want you to pay to the appropriate channel.
Quarter. Okay.
We have the IBEDC Pay app that we can pay into.
Yeah.
We should download the app on our phone. If you have the Android phone, you can download on your Google Play Store. If you have your iPhone, so you can use your App Store, download. You can pay on behalf of someone through your own app too.
Okay. Through your okay.
So for those who have their bills, you can pay, you make use of the app as well. For those who are making want to vend, you can make use of it. We have our Fetch Wallet, we have our online channels, Fetch Wallet, Quick Teller, buypower.ng, we have our Recharge.
Teller.
And if you have your cash, you can come to our office to pay. And if you have your ATM or you want to make transfer, you can come to our office.
Can load it.
We collect all those, we accept all those. And if you want to do that with our collection agents, those who make use of POS, you can always make your payment and get your receipts back. So it's very easy for us to do.
Bẹ́ẹ̀ ṣe tú náà lẹ́ẹ̀bà ń dá padà. Ìgbà wo làwọn èèyàn lè sanwó lóko tó sanwó, àti pé mo tiẹ̀ fẹ́ sanwó lẹ́ẹ̀kí tó àti ibi tí ó sanwó sí.
Ìgbàkúgbà làwọn èèyàn lè sanwó. Ìgbàkúgbà la lè sanwó toró ti rọrùn, kò sí pé mi ìráyè jáde ni mi ṣe lè sanwó. Ẹ mo fẹ́ lọ sanwó àti dáwó jọ sọ́wọ́ ẹnìkan ni, ó lọ bìkan ni kò tí ì débẹ̀.
Ní òjò tí wá kó wá
Irọ́, ẹbí tẹ́ ẹ wà yẹn ti lè sanwó náà. Tẹ́ bá ti ní app wa lórí fóònù yín, ẹ láǹfààní àti sanwó yín láì dààmú, láì lọ bì kankan, láì náwó mọ́tò, ẹ lè sanwó yín.
láì dààmú rárá.
Bóyá ẹ fẹ́ lo Quick Teller ní o, Fetch Wallet ní o, buypower.ng ní o, pàápàá jùlọ IBEDC Pay app, ó rọrùn jù. Tẹ́ ẹ bá ti ń sanwó báyìí, ẹ rí receipt yín gbà. Ó rọrùn. Bóyá ẹ lo Android ní o, ẹ ń lo iPhone ní o, ẹ ó rọrùn láti sanwó. Ẹ ní iPhone ní, ẹni tó ní lẹ́gbẹ̀ẹ́ yín ó lè bá yín ṣe.
Gbogbo àwọn bíi mẹ́wàá tá à ń gbénu ilé ẹnìkan ni
Ẹ ní Android ní, bẹ́ẹ̀ ẹ lè sanwó, bẹ́ẹ̀ ni nǹkan ni ẹ lè sanwó síbẹ̀. Tẹ́ bá ti lè ní account number yín, ó ti show pé ẹ̀yin lẹ sanwó yín. So kò sí dàrú.
Like seriously, Deji, IBEDC made it easy.
wọ́n ti mú ilé ayé rọrùn. Kódà à wà nulẹ̀, à ń ṣe fàájì
There shouldn't be
Bó ṣòru níná yín tán, ẹ lè ra iná yín.
lọ́wọ́, iná lọ ẹ̀sọ́ nígbà tí èèyàn ra
shouldn't be any complaint as far
Bẹ́ẹ̀ ni,
káàdì sórí fóònù ni.
as.
nígbàkúgbà ni.
Okay, thank you very much.
Anytime.
We are now in the dry season, very, very dry. What are the safety measures we need to
I want to advise our customers, our stakeholders, please, especially our traders.
comply with?
This is you you want to sell because of the rush and all of that. Please don't display your wares under the line. Don't stay under the line.
We won't stay. We won't stay long.
Don't even stay a second. Don't stay under the line. Don't stay around the transformer. Don't stay around any electricity infrastructure.
Under the
For those who are fond of burning bushes during this period, it is very dangerous.
That's another thing.
If you know you're going to burn bushes, you must make sure you supervise it till the end.
Dangerous.
Don't leave it burning. Don't burn around electricity installation. Some people will be burning bushes and burn it under the poles, under the lines.
Anywhere body.
It's wrong. Please don't do that. It's very wrong. Don't park your cars under the line. It's dangerous. Another thing is for our customers, when you're leaving your house, your shops, your business place, put off all appliances. Let us switch off all appliances. Let's disconnect all appliances. A lot of people are buying goods this time.
Because the news we are even hearing in the recent time is not even
Yes, you're buying goods. Yes, there are news of markets being burnt, estate being burnt, and all of that.
being burnt in the recent time.
And people are buying goods, but people are taking loans to trade.
Billions of naira.
Please, we won't want people to record losses at this period. Let us learn to switch off our appliances or disconnect all our plugs.
Our time is fast spent, but we have to accommodate so that you can
Ó dáa, ẹ
Yeah.
talk into Yoruba, the community engagement.
jẹ́ ká sáré tiẹ̀ sọ ní Yorùbá. Ok, ẹ papọ̀.
So when next are we having another one?
Okay, the next engagement is coming up here, Ifon, in Ifon Orolu.
Or until next year? Okay.
That is Ifon Orolu, that will be on 13th. While we have for Igbogi in Ilesha, that will be on the 16th of this month. So we are expecting our customers to come out to actually get engaged and get sensitized and educated on the at that meeting. So fún ti àwọn tó jẹ́ pé wọ́n ń lo iná, a fẹ́ kí ẹnikẹ́ni kí Ló lu ìgbàdí iná.
Ẹ lásìkò àsìkò òjò.
Bẹ́ẹ̀.
Ọlọ́run ló sì dá ìgbà àti àkókò. Àsìkò òjò, ẹ pariwo pariwo, àsìkò òjò láwà, ẹ mọ̀ sí kinní kan, àsìkò ẹ̀rùn ló tún ṣẹlẹ̀.
Ìgbà ẹ̀rùn náà ó lágbára torí ẹ mọ̀ pé iná máa ń rùn ni. Gbogbo nǹkan ti gbẹ, ara nǹkan ti kan.
Gbogbo nǹkan ti gbẹ.
So àwọn tó máa ń jó igbó, àwọn tó ní oko àbí tó ń ṣe, tó ń dẹ ọdẹ, ẹ jọ̀ọ́, ẹ má dáná sun igbó kẹ́ wá fi sílẹ̀. Tẹ bá dẹ̀ ti ń dáná sun igbó, ẹ wò ó pé kì í ṣe pé ibi tí òpó iná wà àbí kó jẹ́ òpó onígi, even nǹkan tó kó jẹ́ concrete, ẹ má jẹ́ ká jó nǹkan lábẹ́ abẹ́ wáyà, ó léwu púpọ̀. Ẹ jọ̀ọ́, àwọn tó bá dẹ̀ ń jó oko, ẹ jẹ́ ká fojú sí títí tó máa fi kú, torí tá a bá dáná síbí, àmọ́ ibi tó máa dé bí nǹkan ṣe gbẹ tó. A bá dẹ̀ ti ń kúrò ńlé, àwọn tó ń tajà, tí wọ́n ń nájà, tó ń tajà, wọ́n fẹ́ tajà ọdún, ẹ rí àyè tó jẹ́ pé kò séèyàn tó máa gbowó ilẹ̀ lọ́wọ́ yín.
Nínú ilé.
Ẹ jọ̀ọ́, ẹ má pàtẹ sábẹ́ line, ẹ má pàtẹ sẹ́gbẹ̀ẹ́ transformer, ó léwu púpọ̀. Ẹ má kẹ́rù sínú wa transformer fence. Ẹ jọ̀ọ́, àwọn tó dẹ̀ jẹ́ pé wọ́n ní ṣọ́ọ̀pù náà, àti ń gbọ́ròyìn oríṣiríṣi, ilé ń jó, ṣọ́ọ̀pù ń jó, ọjà ń jó, ìyẹn ò ní jẹ́ ìpín tiwa. Ẹ jọ̀ọ́, tẹ bá ti ń kúrò ní ṣọ́ọ̀pù yìí, níbi ẹ pa gbogbo nǹkan.
Pa gbogbo nǹkan tó yẹ ká pa.
Ẹ má ní pé ẹ tan freezer sílẹ̀ kan ní pé àmọ́ fẹ́ kí nǹkan dì ní kílẹ̀ tó mọ́.
Ẹ yọ.
Ẹ jọ̀ọ́, ẹ pa. Ẹ jọ̀ọ́, ààbò ó ṣe pàtàkì, ẹ jẹ́ ká pa.
Ẹ ṣeun púpọ̀ o.
Thank you very much, Mommy Oweye Kike, for that good explanation given to us as far as energy theft, metering, and what else? The safety as far as this season is concerned. There is no favorable season for electricity. Like during the dry season, you have to be careful.
Àsìkò òjò, a gbọ́dọ̀ ṣọ́ra.
During the rainy season, you just have to be extra careful.
Àsìkò ẹ̀rùn, a gbọ́dọ̀ ṣọ́ra pátápátá.
And so we thank God for this program this afternoon.
Ọdẹ.
Until next week, when we come your way. Special thanks to all our operatives out there. Akin Ogunsola, you have to be very warned because you have not paid for your. He has not paid. Oh.
Ó ti sanwó.
He hasn't paid.
Ó kò fún ó kò fẹ́
That man at the back of the camera.
You should not allow his light to be disconnected.
nìkan ni.
That is another
Ó kò fẹ́ nìkan ni.
Disconnection.
Deji.
Ètò ibi náà láti máa ṣẹ́rí padà sílé kó tó di pé wọ́n máa fi ọ̀pá, wọ́n fi ru ajáde bí wọ́n ṣe ń wawọ́ wasẹ̀ wawọ́ wasẹ̀.
James has been doing that.
Ẹni tó bá jẹ owó ná, ẹjọ́ lọ sanwó ná. James, tó bá sanwó rẹ ní ọkọ̀ owó ná sí nínú ilé tó wà náà, ó lè san.
No, it's Remi. Remi is one handling that of their house and he has not paid. Remi Adeola.
Àwọn Ògùnṣọlá náà, owó ná tá a dájọ́, ẹjọ́ san lóko san kíákíá. Títí ọjọ́ 8 tí a tó máa pàdé, ayọ̀ láti pàdé. Ẹ̀já sanwó ná tá a bá lò.
Ayo run away o.
Sí Light Up ìmọ́lẹ̀ dé, IBEDC Light Up ìmọ́lẹ̀ dé lètò ọlọ́sọ̀ọ̀sẹ̀ tí yóò máa wá sójú móhùnmáwòrán yín ní gbogbo ọjọ́ Wednesday ní déédéé aago 2 sáago 2:30 ọ̀sán.
Hello, viewers. Welcome to your darling station.